Ṣẹ́yìn náà ti gbọ́ ohun tí Saheed Òṣùpá ṣe fún Táyé Currency nítorí Pasuma. Onílù Wàsíù Àyìndé Ramoni Ojúbanírẹ́ pariwo, "Ẹ bá mi bàlájì kí wọ́n fún mi lówó, apá mi ti rọ, ẹsẹ̀ mi ti rọ, mi ò gbádùn rárá." Portable kọ̀wé sí Pasuma làwọn èèyàn bá ní kí ọkùnrin olórin náà ṣọ́ra fún ọmọ Ọlálọ́mí. Èyí làwọn òṣèré wa tó ṣọjọ́òbí lọ́sẹ̀ tó kọjá yìí. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùn-ún-rẹ́rẹ́. Ọ̀rẹ́ ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi ni, ọ̀tá ọ̀rẹ́ mi, ọ̀tá mi ni ni ọkùnrin olórin táyé ń fẹ́ ní Saheed Òṣùpá fọ̀rọ̀ náà ṣe pẹ̀lú bó ṣe forin jáwé akíwọ́wọ́ fún ọkùnrin olórin ìlú Ìbàdàn ní Táyé Currency táwọn olólùfẹ́ rẹ̀ tún máa ń pè ní Àpèsìn, tó sì tún ta sí Wàsíù Àyìndé nínú orin ọ̀hún. Kì í ṣe tuntun mọ́ pé ìjà burúkú ló ń ṣẹlẹ̀ láàrin Wàsíù Alábí Ọ̀dẹ́tọ́lá tí gbogbo èèyàn mọ̀ sí Pasuma àtọmọkùnrin olórin Ìbàdàn ní Táyé Currency báyìí. Bẹ́ẹ̀ ni kì í ṣe ohun tó farasin pé ìjà ọlọ́dún gbọọrọ tó ń lọ láàrin Saheed Òṣùpá àti Wàsíù Alábí Pasuma ti parí pátápátá. Ó jọ pé Saheed Òṣùpá kò fẹ́ràn ìjà tí Currency ń bá Pasuma jà àti ìhà tí Wàsíù Àyìndé kọ síjà náà. Èyí ló mú un sọ̀kò orin sọ́mọkùnrin yìí àti máyégún ilẹ̀ Yorùbá Wàsíù Àyìndé. Bó tilẹ̀ jẹ́ pé kò dárúkọ wọn, gbogbo àwọn tó wà ńbẹ̀ àtàwọn àṣàmọ̀ tọkùnrin ọmọ bíbí ìlú Ìbàdàn yìí ń pa jẹ́ káwọn èèyàn mọ̀ pé Táyé Currency ló ń fọ̀rọ̀ ránṣẹ́ sí. Nínú orin tí Saheed kọ lóde kan tí wọ́n pè é sí ló ti ní, "Mo ti sọ fún yín, bó wù yín kẹ́ ẹ gbọ́, bó wù yín kẹ́ ẹ gbà, kò sóhun tí Sàwábà fẹ́ jẹ́ tó ju ti Kàlífà lọ. Ìran Sàwábà kọ́ ló máa ń di Nàímí, ìran Nàímí ló kọ́kọ́ máa gba ìmísí káwọn Sàwábà wá tó máa wò ṣe wọn ṣe ni wọ́n fi ní ọ̀pọ̀ ló fẹ́ jíṣẹ́, díẹ̀ nínú wọn la fi rán. Tó o bá ń ṣe bí Òṣùpá, ọmọ Òṣùpá ni ẹ́. Tó o bá ń ṣe bí Pasuma, ọmọ Pasuma ni ẹ́. O gbọ́ o gbà, wàhálà tiẹ̀ nìyẹn. Bó o bá fẹ́ dá dúró, lọ jórúkọ tiẹ̀, kó o lo style tiẹ̀, kó o lo sísítẹ́ẹ̀mù tiẹ̀. Mo ti kọ́kọ́ sọ̀rọ̀, wọ́n lóṣùpá ti tún dé, ó ti tún dé. Mo tún wá dákẹ́ díẹ̀, mo tún rí i pé wọ́n ti ń ṣe yánmayànma. Mo tún ń bọ̀ o, mò ń bọ̀, mi ò ní pẹ́ dé, mo fẹ́ẹ́ dé, mo tún ń bọ̀, mi ò tí ì ráàyè tiyín, mo máa ráàyè láìpẹ́ yìí, mo tún ti ń bọ̀, mo fẹ́ẹ́ gbé wèrè pàdé wèrè yín, mo ti ń bọ̀ o, mo mànà bí Pàṣọ nú olórin fújì, àná bí Òṣùpá Sárídọ́n P Pàpà, Àbàsídù ọba alásàkàsà, mo mànà bí Bàrúsátì, kọ́lọ́run bá wa fọ̀run kẹ́ ẹ. Àwọn tó jáde látara wọn sàábé ni, ẹ má fi ìmísí Jésù wé tàwọn ọmọlẹ́yìn tó ń tẹ̀lé e. Olú ọmọláwọ Ajíbọ́lá Pasuma, èèyàn ọ̀rọ̀ bọ̀kíbọ̀ Pasuma, Àjíbọ́lá Pasuma, tòlótòló fẹ́ ṣe bí ọ̀kín ṣùgbọ́n kò láṣọ àránlé. Báyìí lòṣùpá kọrin náà, ṣùgbọ́n àwọn tó mọ bó ṣe ń lọ sọ pé Táyé Currency àti Wàsíù ló ní ohun tí Saheed fi sílẹ̀ yẹn. Wọ́n ní Wàsíù Àyìndé kò fẹ́ràn Pasuma àti pé ó wà nínú àwọn tó ń kí Currency láyà tó fi ń yájú sí Pasuma. Wọ́n ní tí Wàsíù bá pè tó bá kìlọ̀ fún un, ó yẹ kó gbọ́, dípò bó ṣe lóun kò ní pè wọ́n pọ̀ kó lọ́ọ́ bá Pàṣọ ó bẹ̀ wọ́n lágbàlagbà kì í ṣe bẹ́ẹ̀. Àwọn èèyàn náà sọ pé Currency ló ń kọrin bíi Pàṣọ tó sì ń jórúkọ rẹ̀ tẹ́lẹ̀, tó sì wáá jẹ́ pé òun àti Pasuma kì í ríra wọn sójú báyìí. Ní ti ọ̀rọ̀ Sàwábà tí Saheed Òṣùpá ń sọ, wọ́n ní Wàsíù Àyìndé ló ń bá wí. Wọ́n ní Síkírù Àyìndé Barrister ní Nàímí tó ń gba ìmísí, Wàsíù Àyìndé ní Sàwábà, oyè tó sì lè jẹ́ ní Kàlífà, kò lè di Nàímí láéláé. Èyí tó túmọ̀ sí pé Àyìndé Barrister ló ń gba ìmísí orin tí Wàsíù sì ń wo àwòkọ́ṣe rẹ̀. Ó ní pé kò sí ọgbọ́n tí ọkùnrin náà lè dá, kò sì sí orin tó lè kọ tó fi lè sọ pé òun kọrin tàbí dáa ju ti Barrister lọ. Ó ní lọ́jọ́kọ́jọ́ ọ̀gá lọ́gàá ó máa jẹ́. Wọ́n nígbà tí yóò sì dárúkọ àwọn olórin tó ní òun mọ̀, ó mọ̀ọ́mọ̀ má dárúkọ Wàsíù Àyìndé àti Currency ni. Pẹ̀lú àṣàmọ̀ tí Saheed Òṣùpá ń pa yìí, àwọn òkú ọ̀rọ̀ míì yóò tún jábọ́ lẹ́nu rẹ̀ láìpẹ́ yìí nìyẹn. Tẹ́ ò bá gbàgbé, àìpẹ́ yìí lọkùnrin olórin náà forin kọjú ìjà sí Wàsíù Àyìndé, bó tilẹ̀ jẹ́ pé kò dárúkọ ẹnikẹ́ni. Síbẹ̀ gbogbo èèyàn ló mọ̀ pé Wàsíù Àyìndé ló ń bá wí. Ní báyìí, Saheed Òṣùpá ti sọ̀rọ̀ náà di ọ̀tá ọ̀rẹ́ mi, ọ̀tá mi ni, ọ̀rẹ́ ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi ni. Kò sì tí ì sẹ́ni tó mọbi tọ́rọ̀ náà yóò já sí. Onílù Wàsíù Àyìndé Ramoni Ojúbanírẹ́ pariwo, "Ẹ bá mi bàlájì kí wọ́n fún mi lówó, apá mi ti rọ, ẹsẹ̀ mi ti rọ, Mi ò gbádùn rárá. Béèyàn bá rí Ràmọ́nì Ojúbánirẹ́, ọ̀kan nínú àwọn onílù ọkùnrin olórin fújì tó mú àṣà ganu sí i tí gbogbo èèyàn ń dá báyìí wọ̀lú, kò sí káàánú rẹ̀ má ṣe tọ̀hún ní dùbúlẹ̀ tó wà tó ti ń bẹ̀bẹ̀. Ara ọkùnrin náà kò yá gidigidi. Ó ti ní àìsàn rọpárọsẹ̀, ó sì ti ń pariwo síta báyìí pé kí gbogbo ọmọ Nàìjíríà bóun bẹ Wàsíù Àyìndé kó sanwó fóun kóun lè fi tọ́jú ara òun. Ọmọkùnrin yìí ní ó ti dọ̀sẹ̀ kẹta tí wọn ò ti sanwó fóun. Ó láì gbádùn òun ni, kì í ṣe pé òun kò fẹ́ ṣiṣẹ́. Ó lárùn rọpárọsẹ̀ tí dóun gúnlẹ̀, òun kò sì hùwà tí ò dá sọ́kùnrin olórin yìí rí látìgbà tóun ti ń bá ṣiṣẹ́. Nínú ọ̀rọ̀ Ojúbánirẹ́ onílù yìí tí kò fi bẹ́ẹ̀ jágara tó ń sọ lórí ìdùbúlẹ̀ ló ti sọ tàánú-tàánú pé, ẹ káàárọ̀ o, gbogbo ilé, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ẹ káàárọ̀ o, mo ké pè yín ni o, ẹ jọ̀wọ́, ẹ bá mi bàlájì, ẹ bá mi bàlájì, wọn ò sanwó fún mi o, ẹ bá mi bẹ̀ wọ́n kí wọ́n má jẹ́ kí n kú báyìí o, mi ò lè rìn, apá ti rọ, ẹsẹ̀ ti rọ, wọ́n ń gbé mi kúrò lórí bẹ́ẹ̀dì ni, kí wọ́n ṣàánú mi, gbogbo ń tẹ́ ẹ bá lágbára, ẹ fi ṣàánú mi, ẹ jọ̀wọ́ nítorí Ọlọ́run, ẹ ṣàánú mi, ẹ má jẹ́ n kú báyìí, ẹ bá mi bàlájì kí wọ́n máa sanwó fún mi, ó ti dọ̀sẹ̀ mẹ́ta báyìí tí wọn ò ti sanwó fún mi, ẹ jọ̀wọ́, ẹ bá mi bàlájì Wàsíù kí wọ́n máa sanwó fún mi, kò sóhun tí màá jẹ, mi ò lówó oògùn, ọsibítù ni mo wà báyìí, mi ò fiṣẹ́ ṣeré, mi ò sọ pé mi ò wá síbi iṣẹ́ tó bá jẹ́ pé ara mi yá, ẹsẹ̀ mi, mi ò lè fi rìn, ọwọ́ mi kò ṣeé gbé, ẹ jọ̀wọ́ kí wọ́n wò mí ṣe láàánú, ẹ jọ̀ọ́ kálàájì Wàsíù ṣàánú mi kí wọ́n má jẹ́ kí n kú báyìí, kí wọ́n sanwó fún mi, kí wọ́n má wò wá mi, kí wọ́n jọ̀wọ́ kí wọ́n ràn mí lọ́wọ́. Látìgbà tí mo ti dénú báǹdì yìí, mi ò hùwà tí ò dá sálàájì, mi ò sì fiṣẹ́ ṣeré, kí wọ́n ṣàánú mi, kí wọ́n sanwó fún mi, mo bẹ̀ wọ́n nítorí Ọlọ́run ni, Ọlọ́run ò ní ba nǹkan wọn jẹ́, ọwọ́ kò ṣeé gbé, ẹsẹ̀ ò ṣeé gbé. Báyìí lọmọkùnrin tó ń lùlù lẹ́yìn Wàsíù Àyìndé yìí sọ. Ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń rọ Wàsíù pé kó jọ̀wọ́, kó wo tipò tọmọkùnrin onílù náà wà, kó ṣàánú rẹ̀. Portable ránṣẹ́ sí Pasuma, èyí lohun tó béèrè lọ́wọ́ rẹ̀. Kì í ṣe ìròyìn mọ́ pé wọ́n ti gba béèlì ọmọkùnrin olórin tí ara rẹ̀ kì í balẹ̀ nì, Habeeb Òkìkí Ọlálọ́mí, tí gbogbo èèyàn mọ̀ sí Portable, tí wọ́n sì ti sún ìgbẹ́jọ́ rẹ̀ sí ọjọ́ 5 oṣù tó ń bọ̀. Ṣùgbọ́n ní báyìí, ọkùnrin náà ti jó lọ sí ọ̀dọ̀ Alhaji Alabi Pasuma tó sì ń bẹ̀ gidigidi. Ohun tó ń torí ẹ̀ bẹ̀ ni pé ó fẹ́ kí ọkùnrin onífújì yìí mú òun lọ sí Mẹ́kà. Ó ní kó ṣèrànlọ́wọ́ bí òun yóò ṣe lọ sí Mẹ́kà fóun, nítorí òun fẹ́ lọ tọrọ ìdáríjì lọ́hùn, òun sì tún fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Nínú ìtàkùrọ̀sọ tó ní pẹ̀lú Pasuma ló ti gbé àmì ẹni tó ń sunkún sí i, tó sì sọ pé, "Dádì mi, mo nílò ìrànlọ́wọ́ yín o." Nígbà tí Pasuma sì béèrè pé kí ló fẹ́ kí òun ṣe fún un, ọmọkùnrin yìí sọ pé, "Ọ̀gá mi, ẹ jọ̀wọ́, ẹ gbé mi lọ sí Mẹ́kà, mo fẹ́ lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kò ní bàjẹ́ fẹ́yìn àtèmi náà, Ọlọ́run yóò wà pẹ̀lú yín. Bàbá mi ológo, ẹ gbé mi náà lọ sí Mẹ́kà, mo fẹ́ lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run." Bó tilẹ̀ jẹ́ pé Pasuma kò tí ì fèsì síbéèrè ọmọkùnrin olórin yìí, ohun táwọn èèyàn ń sọ ni pé kí Pasuma jìnnà sí Portable o. Wọ́n ní tó bá ràn lọ́wọ́ tán, ó tún ń padà bọ̀ wá bú u. Ọ̀rẹ́ tá a sì máa ṣe lónìí tó máa dìjà lọ́la, àfi kéèyàn kúkú yàgò fún un. Tẹ́ ò bá gbàgbé, àìpẹ́ yìí ni Portable kí Ọlámídé olórin, ọ̀kan nínú àwọn tó ràn lọ́wọ́ mọ́lẹ̀, tó sì bú dáadáa. Bẹ́ẹ̀ ló ta sí Àṣàkẹ́ àti Davido táwọn náà jẹ́ gbajúmọ̀ olórin. Èyí làwọn òṣèré ilé wa tó ṣọjọ́òbí lọ́sẹ̀ tó kọjá yìí. Síkírátù Sìǹdòdó lé ọdún kan sí i lókè eèpẹ̀. Òdú ni òṣèrébìnrin ilé wa tórúkọ rẹ̀ ń jẹ́ Táyọ̀ Odùẹkẹ́, ṣùgbọ́n táwọn olólùfẹ́ rẹ̀ fẹ́ràn láti máa pè ní Síkírátù Sìǹdòdó. Ọjọ́ Ẹtì Friday, ogúnjọ́ oṣù lọmọbìnrin náà pé ní ọdún 49 lókè eèpẹ̀, nítorí ogúnjọ́ oṣù kejì ọdún 1976 ni wọ́n bí i. Ọmọ bíbí ìlú Ìjẹ̀bú Òde nípínlẹ̀ Ògùn ni, ṣùgbọ́n ìlú Èkó ló gbé. Níbẹ̀ ló sì ti kàwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ rẹ̀ ní Mainland Preparatory Nursery and Primary School ní Sùúrùlérè. Bákan náà ló kàwé girama ní Methodist Girls High School tó wà ní Yaba nílùú Èkó kan náà. Lẹ́yìn tó parí ìwé girama ló lọ sí Yunifásitì Ìbàdàn níbi tó ti gboyè dípúlọ́mà nínú ẹ̀kọ́ nípa eré orí ìtàgé. Lẹ́yìn èyí ló tún tẹ̀síwájú lọ sí Fásitì Èkó níbi tó ti kẹ́kọ̀ọ́ nípa eré orí ìtàgé. Eré bíi 20 ni òṣèré yìí ti gbé jáde fúnra rẹ̀ tó sì ti kópa nínú àìmọye fíìmù Yorùbá.
Nígbà tó ń sọ̀rọ̀ nípa bó ṣe dòṣèré, ó ní ọkùnrin tó máa ń ṣeré olóyìnbó nni Ṣẹ́gun Àrínzè ló mú òun mọ ẹnìkan tó ń jẹ́ Kòfowórọlá tó fi di pé òun kópa nínú fíìmù Yorùbá. Eré ọkùnrin sọ̀rọ̀sọ̀rọ̀ orí rédíò ní Yẹmí Ṣòǹdé tí wọ́n máa ń pè ní Jìgan Àkàlà, ìyẹn Síkírátù Sìǹdòdó ló sọ òṣèré yìí di ìlú mọ̀ọ́ká. Orúkọ táwọn èèyàn sì fi ń pè títí dòní nìyí. Lára àwọn fíìmù tó ti kópa ní Wèrè Aláṣọ, Hired Assassin, Ẹ̀fà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ní báyìí, òṣèré náà ti sọ pé ìka tó bá tọ́ símú lòun fẹ́ máa fi ré báyìí. Ó ní ipa tó bá bá ọjọ́ orí òun mu nínú eré lòun fẹ́ máa kó báyìí. Ọmọ rẹ̀ obìnrin Naomi pàápàá ti ṣetán ní yunifásitì, ó ti ṣe díẹ̀. Ẹ̀kọ́ nípa bá a ṣe ń bá àwùjọ sọ̀rọ̀ tí wọ́n ń pè ní mass communication lọ́mọbìnrin náà ṣe jáde ní yunifásitì. Ọ̀pọ̀ àwọn olólùfẹ́ Sìǹdòdó ni wọ́n ti ń gbàdúrà fún un pé yóò ṣe ọ̀pọ̀ ọdún láyé àti láàyè tó dáa. Bíọ́lá Adékúnlé náà ṣayẹyẹ ọjọ́òbí rẹ̀. Òdú ni òṣèré tó jẹ́ ọmọ bíbí ìlú Abẹ́òkúta yìí nú àwọn òṣèré ilé wa, kì í ṣe àìmọ̀fólókò. Ọ̀kan nínú àwọn tó gba iléèwé tí wọ́n ti ń kọ́ nípa eré orí ìtàgé tí Ọdúnládé Adékọ́lá dá sílẹ̀ ní Bíọ́lá Adékúnlé. Ọdún 2018 ló bẹ̀rẹ̀ sí í ṣeré lẹ́yìn tó kẹ́kọ̀ọ́ jáde níléèwé àwọn òṣèré tọ́dúnládé Adékọ́lá dá sílẹ̀. Òṣèré yìí lọ síléèwé Pólì Ìlaró àti Abẹ́òkúta níbi tó ti ṣọdún méjì àkọ́kọ́ àti kejì. Ẹ̀kọ́ nípa ètò ìṣúná àti ìṣirò owó ló kọ́ níléèwé pólì tó lọ. Eré Ọdúnládé Adékọ́lá tó pè ní Monday Ọmọ Àdúgbò ló gbé Bíọ́lá jáde. Yàtọ̀ sí pó ti kópa nínú fíìmù lóríṣìíríṣìí, òun náà ti kọ àwọn fíìmù tiẹ̀ tó ti gbé jáde. Lára wọn ni Bíbí Ire, Ṣadé Pẹpẹ, Àṣàkẹ́ Oníbúrẹ́dì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀pọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ àtàwọn òṣèré ẹgbẹ́ ẹ̀ ni wọ́n ti ń kí kú oríire tí wọ́n sì ń gbàdúrà fún pé yóò ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.